Ayé yín dẹ̀ máa bàjẹ́ ni.
Wow, ọmọlógo, ó ní respect ṣá, ó tún fi ẹ ṣépè fún mi.
Ayé ẹ máa bàjẹ́ ni, ó ò ní ṣoríire, ó fẹ́ wá ẹ tì ní. Ẹ máa wo lórí burúkú ìṣá. Ṣé mi ló ń báwí látàárọ̀? Èmi ló ń ka poem fún? Ó fẹ́ ṣọ́kù ni, tí ẹ fẹ́ ta ni, rádaràdà fẹ́ gbẹ̀yìn ayé ẹ ni. Ah, àlàyé wa, kí ló ṣẹlẹ̀?
Àṣẹ like wọn.
Ah, ọmọlógo, ọmọlógo, èmi ò fẹ́ wọn àwọn ajá báyìí, àwọn lè ti já sípà tipẹ́.
Èmi lajá? Ó ò dẹ̀ ní ṣoríire. Ìwà tó kú má kú amọ̀nà ọ̀run má lọ tó rí orí rádaràdà, ò jájájẹ ò jẹ́ ìràbùsàn. Ó dàbí nǹkan tó yẹ kó ti fi ṣe nǹkan. Ìyàwó ló bí olórí burúkú yìí náà.
Ajá ò lè wà ọ̀lẹ́fẹ́ woman yìí.
Ah, ayé ẹ máa bàjẹ́. Èmi gan ò lè fẹ́. Kí ni mo fẹ́ fi ẹ́ ṣe? Ìwọ tó jẹ́ pé ẹgbẹ́ àbílẹ̀ kẹta mi ni ẹ́, àbólórí burúkú ni.
Ah, ah, ọmọlógo, wọ́n ti lélẹ̀. Ẹ wo, ẹ wọkọ̀.
Èmi lélẹ̀? Ó ò dẹ̀ ní ṣoríire.
Ẹ lè rọkọ.
Tí ẹ máa bàjẹ́.
Ẹ lè rọkọ.
Yourself the season.